Yes, thanks for staying tuned. The program is still NEWDAWN/OTUN OJO right here on OGTV, and this is the last phase of our discussion segment for this morning, and we are looking at, yes, the general elections, which is actually knocking on the door of the nation. The role of ICT, yes, what roles can ICT play in having free, fair, and credible elections as we approach my electoral period? Now, we have in the studio with us Olatunde Tijani. Olatunde Tijani is the General Secretary, Nigeria Computer Society of, yes, Ogun State Chapter. It's a pleasure having you join us this morning, sir.
Thank you, my brother.
Ní abala tó kẹ́yìn lórí ètò Ọ̀tún Ọjọ́ wa ní òwúrọ̀ òní, ohun tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ ní ipa tàbí pàtàkì ìyàmúlò ìmọ̀ ẹ̀rọ tìgbàlódé nínú ètò ìdìbò gbogbogbò èyí tó ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀n báyìí nílẹ̀ Nàìjíríà. Àlejò wa ní abala yìí ni Ọ̀gbẹ́ni Ọlátúndé Tìjání, tí wọ́n jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ àwọn onímọ̀ ẹ̀rọ kọ̀m̀pútà nílẹ̀ Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn. Ọ̀gbẹ́ni Ọlátúndé Tìjání, ẹ kú ojúmọ́ o.
Ẹ ṣeun ma.
Ẹ ṣé pọ̀. Tá a bá sọ̀rọ̀ nípa ètò ìdìbò, ńbo ló tún ti bá kan ìlànà ìkànsíra ẹni ní tìgbàlódé?
Ẹ ṣé mà, olótùú. Ẹ ṣe rí ìbéèrè tẹ béèrè yẹn, ó ṣe pàtàkì. Ṣùgbọ́n ní ìgbà tá a wà yìí, a rí pé kò sí nǹkan tá a máa fẹ́ ṣe nílé ayé yìí gan, àti pàápàá lórílẹ̀‐èdè Nàìjíríà wa yìí, tá à ní sọ̀rọ̀ ìmọ̀ ẹ̀rọ tàbí ẹ̀rọ kọ̀ǹpútà nínú ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé a ti ń ṣe àwọn nǹkan kan tẹ́lẹ̀ láìsí ẹ̀rọ kọ̀ǹpútà, ṣùgbọ́n a mọ̀ pé ẹ̀rọ kọ̀ǹpútà ó máa ń jẹ́ kí ìtẹ̀síwájú kó bá ohunkóhun tá a bá fẹ́ ṣe. So nígbà tá à ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ìdìbò, ó ní ọ̀pọ̀lọpọ̀ ṣe. Gbogbo technology tí wọ́n ń lò, ó bá ìmọ̀ ẹ̀rọ kọ̀ǹpútà lọ. So a máa yànnàná ẹ̀ ní kọ̀ọ̀kan. Ìkíní, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀rọ̀ ìforúkọsílẹ̀ láti gba káàdì ìdìbò. A lo technology nínú ẹ̀. Tá a bá fẹ́, tó bá ti ń dìbò náà tàbí níjọ́ ìbò, ẹ̀rọ tí wọ́n máa fi ṣe
Wọ́n máa fi ṣe àyẹ̀wò káàdì olùdìbò.
Àyẹ̀wò káàdì, ẹ ṣé mà.
Ẹ pè é ní Gẹ̀ẹ́sì.
Bó tiẹ̀ jẹ́ pé ẹ máa dáríjì mí fún Yorùbá mi. So ìyẹn ni wọ́n ń pè ní smart card reader. So ìyẹn náà ẹ̀rọ technology ni. Lẹ́yìn tí ìdìbò gan náà tó bá kẹsẹ̀ járí, nǹkan tó máa fi tó pọ̀, tó máa fi add ẹ̀ papọ̀, collation, tó máa fi rò ó pọ̀, òun náà à ń ṣe ìmúlò technology nínú ẹ̀.
Wọ́n máa fi rò ó pọ̀.
So kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ ìdìbò tá à ní sọ̀rọ̀ ICT pẹ̀lú ẹ̀.
Ẹ ṣé. Tí a bá sọ pé kò sí bá ti sọ̀rọ̀ ìdìbò tá à ní sọ̀rọ̀ nípa àmúlò ẹ̀rọ ìgbàlódé, tó bá wá rí bẹ́ẹ̀, àwọn ọ̀nà wo wá ni gẹ́gẹ́ bí àwa ará ìlú tí kan òye nínú gbogbo ìtàn wí, ọ̀nà wo làwa gan fẹ́ gbé ìgbà tó fi máa jẹ́ wípé a lè ṣe àmúlò àwọn ìlànà tẹ́ sọ yìí lọ́nà tó péye tí ó fi wá hàn gẹ́gẹ́ bí ọmọ ìlú rere?
Ìkíní ni pé nǹkan kí nǹkan tí ìjọba tó bá ti gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ìlànà, gẹ́gẹ́ bí ọmọ ìlú rere, a gbọ́dọ̀ ṣe kí ni ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba. Bó tiẹ̀ jẹ́ pé ní National Assembly wa ní on the 31st oṣù karùn-ún ní last year, a rí i pé àwọn House of Representatives wọ́n dìbò fún pé ká lo electronic voting ní orílẹ̀-èdè wa. Oníkúlùkù wọn ní àbá tiwọn, ṣùgbọ́n nígbà tí wọ́n kó àbá yẹn papọ̀, ó túmọ̀ sí pé wọn ò tí fẹ́ ká ṣàmúlò ẹ̀rọ tá a máa fi máa dìbò. Ṣùgbọ́n lórílẹ̀-èdè wa báyìí, nǹkan tó ń ṣàmúlò ẹ̀ lọ́wọ́ báyìí ni ká kàn fi orúkọ sílẹ̀ àti láti fi ṣe àyẹ̀wò Pé òótọ́ ni pé ẹni tó mú káàdì yìí dání òun ló ní.
Ní.
Ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, ó yẹ ká ti gbé ìgbésẹ̀ láti máa fi ẹ̀rọ kọ̀ǹpútà láti máa fi dìbò gẹ́gẹ́ bí àwọn orílẹ̀-èdè tó wà ní agbègbè wa, even ní adúláwọ̀, continent wa ní Africa. Namibia wà ń bẹ̀, South Africa wà ń bẹ̀, Somalia gan tó jẹ́ pé war torn country, àwọn náà wọ́n ń ṣàmúlò ẹ̀rọ tó fi ń dìbò. Nǹkan tó tiẹ̀ yà mí lẹ́nu nígbà tí mò ń ṣe research nípa kínní, mo rí i pé ní local government wa ní Kaduna State, bó tiẹ̀ jẹ́ pé tẹ́lẹ̀ àwọn House of Assembly wọn, wọ́n sọ pé àwọn ò fi ọwọ́ sí, ṣùgbọ́n kọ́ tó wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ ètò ìdìbò yẹn, wọ́n ti mú ọjọ́ pé àwọn ò ní lo ẹ̀rọ kọ̀ǹpútà yẹn, ṣùgbọ́n àwọn House of Assembly wọn ìṣe lọ́dẹ̀ tún yí èrò wọn padà pé ká tiẹ̀ yẹ kínní wò.
Ká dán wò.
Ìyẹn ní ọdún tó kọjá, ìyẹn kò ń ṣe nǹkan tó pẹ́. So lẹ́yìn tí wọ́n dẹ̀ ṣe kínní yẹn, wọ́n ṣe àmúlò ẹ̀rọ yẹn láti fi ṣe election ti local government wọn, ó dẹ̀ yọrí sí rere. So eléyìí ó fi yé wa wípé àti ó yẹ ká ti mú ẹ̀rọ yìí náà lò, ká ti máa ṣàmúlò ẹ̀ fún orílẹ̀-èdè wa lápapọ̀ ní general elections yẹn.
Ká ti bẹ̀rẹ̀ àmúlò ẹ̀rọ yìí.
Now, still on electronic voting, I want to ask you really, sincerely, do you think we are mature as a nation to actually be voting electronically, considering the challenges that we have? Not all the local governments in the country, 774 local governments in the country, has stable electricity, no doubt about that. Don't you think that could be a challenge?
Well, thank you. I think we are not getting it right. The thing is, if we can trust technology with our banking system, and we can trust government processes with technology, so what is stopping us from advancing the cause for technology?
Now, For the election.
I mean, for the election. So I think we are overripe for it, if you ask me.
Even with the challenges around.
There is no challenge as far as I'm concerned, because there is always an alternative.
Okay.
And one of the things I expected you to even say is internet access.
Now, yes, internet access.
Yes.
And now, don't forget when the issue of card readers was actually came up. I mean, the very first set of elections that the card readers were used for, there were huge complaints that the card readers were malfunctioning and what have you. So do you think it would have been okay or wise for INEC to now say, okay, this election, we should do it electronically?
Well, to start with, it's not the position of INEC to say this is what we will use. It's the position of the National Assembly that represents every part of Nigeria to actually determine what the electoral law should be. And there were even some amendments that our president did not actually allude to because of the closeness. I think about 72 days to the election. That's one aside. Now, when you are talking of internet access, in all local governments or areas of Nigeria, are we not making use of telephone, mobile communication system? So if there is no internet access, there is always an alternative, and that is the use of SIM card in the machines. So there is provision for everything. And even if the SIM card stuff fails, there is a provision for offline uploading. After this have been done, you will maybe after you get to somewhere, there is a network, the thing will upload itself there. So there is always a provision for every technology. If there is no adequate internet technology, there is the provision of the telephony system, the mobile communication, which supports. And most of the technologies we use nowadays, the USSD, not many people know how to use the internet, like those in the rural areas. But with the USSD code, they can access their account balance, they can do all this. So those kind of technology is available, and which was one of the things that was even used in the Kaduna State scenario that I was talking about. And there was a general collation center where all they could just do there is to be observing as the votes are coming in. So the situation room, and that's the situation room. So as it is, I'm telling you, there is no how that we will not have challenges, especially With the issue of the card reader that you mentioned, I think that was used in 2011. But in 2015, what happened? There was an improvement over that. So in this year again, of course, the technology that was used in 2011 was the automated fingerprint identification system with some business processes. That was in 2011. But in 2015, they added some business processes to it and some software to be able to detect multiple registration.
Okay.
That was not in 2011. And even before the advent of 2011, we are talking of OMR, where we will fill computer form and it will be inserted there. So we are improving by the day. And of course, when we want to deploy the electronic voting today, if Nigeria decides to join the leagues of countries that want to adopt electronic voting, we are going to get the latest technology that is available in the world.
Technology
And even let me give you a bit of information.
What stopped us from getting them the latest technology in the world in 2015? I mean 2011, for the fingerprint.
Of course, for the fingerprint. Well, as time goes on, everything advances. You understand? They are making researches, and there are people that are putting their feet down to make sure that they are in the lab just to ensure that the system is better by the day. And you know that those are some of the things that professionals from our associations that they are into. Now, to add to that, the electronic voting system, I want to tell you that the company that actually was employed or contracted for the card reader and the PVC system were the ones that also did the one for Kaduna State. So it's not even the matter of are we ready for it. You should ask our politicians, especially those of them that are making the laws in the National Assembly, what is their fear? So because there are a lot of issues that surrounds it, because some of them, the fear of the unknown, because they don't know how the election will go. Because rigging, I'm telling you, if we adopt technology, will be almost completely eliminated. And of course, there will be faster processes. I remembered the 2015 election that brought in President Muhammadu Buhari. The chairman of INEC then, Professor Attahiru Jega, had to wait in the collation center for other resident electoral commissioner to send in their results, or even they were waiting for the papers.
To come with their they came. Yeah.
So as soon as they bring it in, they will now key it in. But all that will be eliminated when we adopt electronic voting, because as people are voting, it's going directly to the situation room in the server. So maybe from Ogun State, maybe from Kaduna State, maybe from Imo State, all the thing will just be entering, and you cannot rig that because everything will be monitored. And there are, of course, technologies that has been deployed to encrypt the identity of the voter and the voting process, just to make sure that nobody, because of course, when you are talking of technology too, there are also hackers that are also ready to manipulate the process. But of course, with the latest technology, I'm telling you, the latest technology in computer security, this kind of thing will be greatly minimized. There is no technology that does not have its flaws. But I'm telling you, we stand to gain a lot than not adopting it.
Ẹ ṣé. Bí a bá sọ wípé wọ́n ṣe àmúlò ìlànà fífi ẹ̀rọ ìdìbò ìtẹ́ ni wọ́n ṣe ní ìpínlẹ̀ Kaduna. Ẹ jẹ́ ká wo ilẹ̀ Nàìjíríà, ilẹ̀ tó tóbi ni. A sì ní àwọn abúlé, àwọn kẹ́rẹ́kọ̀, àwọn àbá wa olórùlé méjì, olórùlé mẹ́ta, kí wọ́n ṣe ìdìbò ńbẹ̀ tí wọ́n bá ṣe àmúlò ẹ̀rọ ìyẹn fífi ẹ̀rọ ìdìbò.
Ẹ bí a ṣe rí ní bá ṣe ń sọ̀rọ̀ yìí, a sì ń ṣàmúlò ẹ̀rọ technology náà, bọ̀ ibi táwa tá a fi mọ̀ ni pé ká fi ṣe àyẹ̀wò káàdì àti láti fi forúkọ sílẹ̀.
Àyẹ̀wò káàdì, fi sílẹ̀.
Nǹkan tí àwọn olóṣèlú wa, especially àwọn tó ń ṣe àwọn lawmakers wa ní National Assembly, ibi tí wọ́n fẹ́ ká ṣì wà nìyẹn. So nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé the same way tá a ṣe ń ṣàmúlò technology yẹn láti fi ṣe verification àti láti fi forúkọ sílẹ̀, ìforúkọsílẹ̀ ló ṣáájú verification yẹn. Tó bá jẹ́ pé Law, what do they call law?
Òfin.
Tó bá jẹ́ pé òfin wa ti fàyè gbà pé ká ṣàmúlò ẹ̀rọ tá a máa fi dìbò yẹn, ẹ rí i pé a ti ní ìlọsíwájú ju bá ṣe wà lẹ̀. Àti pé ní àwọn ìgbèríko, technology, ìmọ̀ ẹ̀rọ technology náà ó fàyè lẹ̀ pé àwọn tó wà ní ìgbèríko wọ́n lè má ní àwọn ẹ̀rọ kan bí ẹ̀rọ internet. So ní àwọn ìgbèríko yẹn, wọ́n ń ṣàmúlò ẹ̀rọ ìbánisọ̀rọ̀ níbẹ̀.
ìbánisọ̀rọ̀ alágbèéká
So irú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn, ó ní bó ṣe máa ń ṣe tó máa fi sínú ẹ̀rọ tá a fi ń dìbò yẹn, tá à ń pè ní e-voting machine, EVM. So tó bá ti fi síbẹ̀, bá ṣe ń dìbò, ó máa hàn, ó máa gbà wọlé, á dẹ̀ máa fi ránṣẹ́ sí situation room ibikíbi tí INEC yàrá agbára tí wọ́n máa rí bí àwọn èèyàn ṣe ń dìbò.
ibi yàrá agbára tí rí.
So kò ń ṣe pé a lè àti well, àwọn aṣòfin wa la máa túbọ̀ rọ̀, àti pé àwa pàápàá gẹ́gẹ́ bí ará ìlú, torí ìgbà kan tí wọ́n fẹ́ tí wọ́n ní kòpẹ́kòpẹ́ yìí, the Not Too Young to Run bill, ó ní báwọn èèyàn ṣe tó ṣàkítímápá pé káwọn aṣòfin kan lè gbé wọlé. So àwa náà a ní nǹkan láti ojúṣe láti rọ àwọn tí wọ́n pé kán fi sí kí òfin kó lè jẹ́ òfin ká lè máa lò ní ilẹ̀ Nàìjíríà.
Ojúṣe láti ṣe láti jẹ́ ká lè ṣe àmúlò ẹ̀, ká lè máa lò ó nílẹ̀ Nàìjíríà. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, Ọ̀gbẹ́ni Ọlátúndé Tìjání.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin èèyàn wálé níbí náà la ṣe kọ̀ sí bí ìgbà àgbẹ̀ fi ẹnu ọkọ́ sọlẹ̀ lálàá lórí ètò Ọ̀tún Ọjọ́ fún ti òwúrọ̀ òní. Àwọn àlejò wa tí wọ́n ti kọ́kọ́ wá, Ọ̀mọ̀wé Emily Adéníjì, àdúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀mọ̀wé Kẹ́hìndé Bádàrú, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà o. Àlejò wa tá a jọ ń palẹ̀ ètò mọ́, Ọ̀gbẹ́ni Ọlátúndé Tìjání, àdúpẹ́dúpẹ́ lọ́wọ́ yín. A máa lọ lónìí náà nìyẹn, ibi abáadé yìí láàmú fi ṣèlọ láṣẹ Elédùà. Bá ti wá ń lọ, a ní lọ lékú lọ́wọ́, a ní lọ lé àrùn lọ́wọ́ láṣẹ Elédùà. Á pẹ́ bí mọ́pẹ́ ti pẹ́, a ní pẹ́pẹ́ yà láṣẹ Elédùmarè. Lórúkọ olóòtú ètò tòní, ìyẹn Kúnlé Ìdòwú, gbogbo àwọn tá a jọ sọ́pọ̀ tó dodindi, àwọn aláṣẹ àti àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Ògùn, lórúkọ gbogbo wa lápapọ̀ pátá ni àwa ń gbà ládùúrà wípé ojú wa báyìí yóò mọ rírè, ojú wa ò ní ríbi bí tí wò rí. Ó dìgbà.